Hàn yàn nípa ìránṣẹ́ Ọlọ́run àgbà, nípa ìránṣẹ́ Ọlọ́run tó wà lókè, àbí nípa ìránṣẹ́ Ọlọ́run tó ga jù ẹ́ lọ, you don't come out openly to say it, and many a times you don't mention it to them. This great men of God, especially Baba Adébóyè, ṣọlọ́run wá fi ìran hàn ẹ́ nìyẹn. You don't come out láti sọ fún ìránṣẹ́ Ọlọ́run àgbà wípé ọjọ́ báyìí ló fẹ́ kú, ọdún báyìí ló fẹ́ kú. Who are you? Kò gba ẹnu ẹ.
Prophetess Olùwàtòsìn Olùdáre ti wáá fohùn ránṣẹ́ sí gbogbo àwọn aríran, àwọn alálàá, àwọn wòlíì sọnù tó jẹ́ pé wọn ò mọ béèyàn ṣe máa ń sọ ìran tó máa gbé kalẹ̀ fún àwọn èèyàn, pàápàá àwọn tí wọ́n ní grace tó jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run ńláńlá ni wọ́n bíi Bàbá Adébóyè, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń ríran ikú sí àwọn olórí ìjọ tó jẹ́ pé wọn kì í mọ bí ó ṣe yẹ kí wọ́n gbé e kalẹ̀. Wọ́n ní Prophetess Olùwàtòsìn Olùdáre fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí o wípé à bẹ́ẹ̀ bá múra, àwọn nǹkan kan á máa ṣẹlẹ̀ sí yín. Ó ṣe ní láàánú pé ọ̀pọ̀ aríran àti wòlíì ni ò gbẹ̀kọ́, ni wọn ò gbẹ̀kọ́ dáadáa lórí béèyàn ṣe ń gbé ìran kalẹ̀, tó tiẹ̀ jẹ́ pé ẹlòmíà tún máa sọjọ́ tí ẹnìkan máa kú. Wòlíì Olúwatósìn sọ̀rọ̀ ní pàtó lórí oríṣiríṣiì ìran ikú tí wọ́n ti rí sí Bàbá Adébóyè, sí Pásítọ̀ E.A. Adébóyè ti ìjọ Redeem. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé lára àwọn fọ́nrán tẹ́ ẹ ti rí ẹ náà ni a ti rí àwọn ibi tí wòlíì Tíbẹ̀tán ti fi ọ̀pọ̀ ìgbà sọ ìran ikú fún àwọn pásítọ̀ ńláńlá tó jẹ́ pé tó fi jẹ́ pé àwọn èèyàn kan gbàgbọ́ pé ah, ó ṣe wá jẹ́ pé ìran ikú ni bàbá yìí máa ń sọ. Bóyá Prophetess Olúwatósìn òun náà ni Prophetess Olúwatósìn Olùdáre ṣe wá jáde pé ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ ìran ikú lóríṣiríṣi, pé ẹ lọ sọ wé agbẹjẹmọ́wọ́ o, ẹ gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń sọ ìran. Ní prophetess yìí wá sọ nǹkan kan pé ẹ wo, bẹ́ẹ̀ bá kọ́ bí wọ́n ṣe ń gbé ìran kalẹ̀, pàápàá fún àwọn tó lórí ọ̀fẹ́ ńlá gan bíi Bàbá Adébóyè, pé ó ní nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí yín o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn aríran, àwọn tó ń sọ̀rọ̀, àwọn wòlíì tí ń sọ ìran ikú tí wọ́n gbé e kalẹ̀ bó ṣe yẹ kí wọ́n gbé e kalẹ̀, àbí kán tiẹ̀ má sọ rárá? Ó lóhun kan tí Prophetess Olúwatósìn sọ nípa wọn àti nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ á gbọ́.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sàmà, ó yẹ ká ní ẹ̀kọ́ iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe yìí. Ó yẹ ká mọ ohun tá à ń ṣe. Kì í ṣe gbogbo ìran tí Ọlọ́run bá fi hàn wòlíì ló máa ń lanu sọ síta. Kì í ṣe gbogbo nǹkan. Ẹ̀bùn wòlíì dá lóòótọ́, ṣùgbọ́n ó tún jẹ́ ẹ̀bùn tó delicate. If the carrier of that gift is not careful, if the carrier of that gift does not know how to use his or her number six, tó bá gbọ́ ìran àbí tó bá rí ìran, béèyàn bá gbọ́ ohùn nígbà míì, kì í ṣe bó ṣe gbọ́ ló ṣe máa gbé jáde. If not, wàá fara gbẹgbá. Béèyàn bá ríran gbà mí, kì í ṣe bó o bá ṣe rí ló ṣe máa sọ jáde. Kì í ṣe wípé bóyá o ò fẹ́ jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán ẹ, but ìránṣẹ́ Ọlọ́run, wòlíì especially, tí ò bá ní ìmọ̀, tí ò bá ní ẹ̀kọ́ iṣẹ́ tó ń ṣe, irú wọn ló máa ń kú láìpẹ́ ọjọ́.
Ọ̀rọ̀ tó tó kéèyàn fiyè sí ni o.
Bí Ọlọ́run bá fi ìran hàn yàn nípa ìránṣẹ́ Ọlọ́run àgbà, nípa ìránṣẹ́ Ọlọ́run tó wà lókè, àbí nípa ìránṣẹ́ Ọlọ́run tó ga jù ẹ́ lọ, you don't come out openly to say it, and many a times you don't mention it to them. This great men of God, especially Baba Adébóyè, ṣẹ́ẹ̀rí tó bá yẹ pé mi ò lọ Redeem rí, a lè sọ wípé probably I don't know him. I was once a redeemer kó tó di pé mo gba ìpè, mo lọ Redeem. That was a worker there. A máa ń lọ workers meeting ní camp, a máa ń ṣe workers meeting ní camp dáadáa pẹ̀lú bàbá many a times. Bàbá yìí láyé bàbá Akédayọ̀mí, àwọn wọ̀nyí ti jìyà ìpè. Bàbá sọ fún wa nígbà kan pé orókún àwọn wọn ṣì hàn wá báyìí pé orókún yẹn, wàá mọ̀ pé kò bí ìgbà tó máa pé kò sí flesh mọ́ ń bẹ̀ ni. Iye hours tán máa fi kúnlẹ̀ ń gbàdúrà lójoojúmọ́. Ọlọ́run wá fi.
Ìran hàn ẹ́ nìyẹn. You don't come out láti sọ fún ìránṣẹ́ Ọlọ́run àgbà wípé ọjọ́ báyìí ló fẹ́ kú, ọdún báyìí ló fẹ́ kú. Who are you? Kò gba ẹnu ẹ. Mo ti rí wòlíì tí ọmọ abẹ́ rẹ̀ ríran sí pé ó máa kú, ó dẹ̀ lọ sọ fún wòlíì yẹn, dẹ̀ sọ wípé àwa ò ní kúkú kan bí kò ṣe yíyẹ o, mo dá padà fún mi. Wòlíì yẹn ní back to sender. Ìránṣẹ́ tó lọ jíṣẹ́ yẹn kò lu ọjọ́ 7 láyé. Tó bá fi anointing, tó bá fi àmì òróró yí ọ̀rọ̀ tó sọ yẹn padà sórí ẹ̀ ń kọ́? It is good. Ọlọ́run lè fi ìran hàn yàn. Ẹ jẹ́ ká máa lo dumb skull wa, ẹ jẹ́ ká máa lo medulla oblongata wa tá a bá ríran nígbà míì. A lot of people dream about people at the top. If you want to gbé kalẹ̀ fún wọn, ó ní àgbékalẹ̀, ó ní bó ṣe máa gbé kalẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé fún gbogbo aríran, fún gbogbo alálàá, fún gbogbo wòlíì pátápátá.
You don't just come out sórí afẹ́fẹ́ and be splitting it.
Ọ̀rọ̀ tó tó kéèyàn fiyèsí ni o.
These great men of God, they carry grace. Grace tó wà lórí ìránṣẹ́ Ọlọ́run wo kò ó ní mi ò ṣe. Mo máa ń sọ fún àwọn follower mi, ẹ má máa sí níbẹ̀, ẹ má máa bá wọn rojọ́ ìránṣẹ́ Ọlọ́run láì dáa. Baba Adeboye is a great man of God. You don't just come online and be splitting nonsense concerning this man. Ìránṣẹ́ kan náà jáde, wọ́n ní bàbá Adébóyè wà nínú ẹgbẹ́ awo. Èmi lọ Redeem rí. I just decided not to come out then. Nítorí pé kálẹ́ni téèyàn mọ̀, I just look at that video and just smile. You don't just come out because you want follower láti máa sọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run láì. Ọlọ́run lè fi wọ́n hàn ẹ́ lóòótọ́. O lè rí lóòótọ́ pé, ah, ìránṣẹ́ Ọlọ́run ẹ́. Before Baba Ọlọ́wẹ̀rẹ̀ died, my husband has been dreaming about it for the past 3 years before Baba Ọlọ́wẹ̀rẹ̀ died. He did not tell anybody. He cannot go to him and tell him. Àdúrà tó ń gbà fún wọn ni pé Olúwa lọ́ra ẹ̀mí bàbá, Olúwa lọ́ra ẹ̀. You don't just come online and be saying mo ríran, mo rí bàbá kìíní kan, mo rí ìránṣẹ́ Ọlọ́run àgbà kan. No, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ń tà ń ṣe. Wisdom is profitable to direct.
Tó, ẹ̀yin èèyàn wa, òun náà nìyẹn o, òun lẹ ti gbọ́ yìí o. Gẹ́gẹ́ bí Prophetess Olúwatósìn Olùdáre ṣe sọ̀rọ̀ yìí, pàápàá lórí ọ̀rọ̀ àwọn tó ń sọ ìran ikú sí àwọn pásítọ̀ ńláńlá, àwọn èèyàn ńláńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lèrò yín nípa àwọn ìran ikú tí àwọn prophet, àwọn wòlíì, àwọn aríran máa ń rí sí àwọn èèyàn lóríṣiríṣiríṣi? Ṣé ẹ ti lẹ́ experience kankan tó jọ mọ́rú ẹ̀? Báwo lẹ ṣe handle ẹ̀? Àti pé kí lèrò yín lórí èyí tí prophetess yìí sọ? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.